Kindly subscribe to our YouTube channel, see how to. Click on the subscribe button below and also click on the bell beside this. This will notify you once we drop a new video. Thank you.
Àwọn àgbàlagbà tí wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ tíátà, àwọn méjì wà bí wọ́n dẹ̀ ju Adébáyọ̀ Sàlámì lọ, wọ́n ju Àgbákò lọ, wọ́n ju Ẹ̀dá Onílé Ọlá lọ. Wọ́n ń ṣẹgbẹ́ àwọn ìyá Rainbow, wọ́n ń ṣẹgbẹ́ àwọn ìyá Àwẹ̀rọ. Ṣùgbọ́n torí pé àwọn tí wọ́n gbé wálé ayé, àwọn náà máa kọ́ pé l'artiste òṣèlú àwọn Saheed Balógun, àwọn kan ẹ̀yìn kan wá ẹ síwájú wọn wá, ṣùgbọ́n akẹ́yìndé gbẹ̀gbọ́n ni wọ́n. Ọlọ́run máa ń lo àwọn kan fi replace àwọn kan kínú wa lè dùn. Mo lè máa ń gbìyànjú láti ṣe research gan. Mo ń ṣe research, mo wá rò pé, ah, ẹ wọnú, ẹ rántí fíìmù yìí, ẹ rántí fíìmù yìí, ẹ rántí fíìmù yìí, màá rántí nìsín. Ah, kí ló ń pè orí adé èso fẹ́ràn mi àbí ìwọ lọmọ olókìní kan ò ìwọ lọmọ oníní nǹkan ò dáyé ìsọ̀rọ̀ orí oníkìní kan máa jẹ gbòòrò wọlé níyà ọ̀rọ̀ ẹ̀ ẹ̀gbọ́n dayọ̀. Ṣé nígbà tí Kọ́lédowó kú, mo ké, please, mo sun ẹkún because he's a natural comedian, he's a talented actor, he's a veteran, a political brouhaha, an economic Cassandra, a social MBA. That is my boss, Kọ́lédowó of blessed memory. Ó wá jẹ́ kan wá lọ ṣiṣẹ́ nílọrin, mo wá rí Kọ́lédowó lẹ́yìn mọ́tò tó ń ti generator lọ́sàn-án gan. Mo ní, "What a coincidence!" Ọlọ́run ọba àràmọ̀ ní ẹ o. Kọ́lédowó tí mo ti ń sunkún ẹ̀ láti jẹ́ àwọn tó lókùn kan ti gbàgbé. Gbẹ̀ngà Adébóyè, ìyá tí mo jẹ lórí wọn. Wọ́n ní kí ni tèmi tí mo kúrò ní kí ni tiẹ̀ pé Gbẹ̀ngà Adébóyè kú tó lórí burúkú ọmọ ní ẹ̀ tó ń sunkún, àwọn olókùn kan ti ń ṣe party because I chose him to be my idol. Now, ẹ jọ Bọ́sùn, can you leave, please? Ẹ bá mi pe Kọ́lédowó kó ẹ jọ, ẹ jọ, ẹ máa bọ̀, ẹ kàn máa bọ̀, ẹ máa bọ̀, ẹ má tó wó. Àwọn ọmọ ẹ̀mí mọ̀, èmi mọ̀ ní kálẹ́sàn yín. Mo rántí ńgbà tẹ́ ẹ kú, mo mọ̀ pé ẹ̀fẹ̀ ẹ̀fẹ̀ kú mọ́ ńgbà yẹn gangan. Sójú wọn ti mọ́ báyìí. Ìgbà tó pa yín ńgbà yẹn, ìgbà tó máa ń ṣe fíìmù pẹ̀lú àwọn akílẹ̀ yẹn ńgbà yẹn, tí wọ́n lè bá wọn ti pa yín, tí wọ́n lè bá wọn ti pa yín, àwọn lè bá wọn pa yín gbó. Ìgbà tẹ́ padà wà nísìn, sójú wọn ò já. Ladies and gentlemen, the Kọ́lédowó of our time, His Royal Highness Honourable Conductor, Passenger, Passerby, Atoru Bọ́bọ́sà, ẹ bá mi pàtẹ́wọ́ fún ọ. Ẹ fún wa.
Kábíyèsí ọba ni, kábíyèsí ọba ni. Àpọ́nlé tá a bá fọ́ba bá fọ́mọ ọba kò rọ̀ léèwọ̀. Kábíyèsí ọba ni. Àpọ́nlé ni sáàkì ẹ̀tọ́ bá bá tọ́ sí ẹja sọ́kọ́ pa ni. Gbogbo orí adé tí ń bẹ́ẹ̀ ní pátá ẹ̀ ní sùn ta. Ọlọ́run ní sọ̀rọ̀ yín bí ọ̀rọ̀ tégbè tọ́ra aago tó so mójú gan. Wọ́n ní tégbè kí la aago wí olójú ọmọ tó lẹ̀ sẹ́ni kó ti lè sùn. Wọ́n bí yàn léèrè, wọ́n ní kí la aago wí, ọgbọ́n aago so mọ́ yìí. Wọ́n wá ní kí la aago wí olójú wò tó lẹ̀. Ẹ dákun, ẹ bá wí nǹkan mẹ́ta kan. Ọlọ́run ní bayọ̀ yín jẹ́ o. Àjọ wí tẹ̀léra wa ní.
Thank you so much for watching. You want to see more? Click below and subscribe because we drop video every day.